Ọ̀dá máa ń sọ̀rọ̀.
Drought speaks up.
Ọ̀dá máa ń dìde.
And then instead of harvest, you get spoils.
Dípò kó o kó ìkórè, o ò ní rí nǹkan kan.
What is another sign?
Àmì mìíràn wo ni a rí?
Your ground becomes hard.
Ilẹ̀ rẹ máa le.
Your ground becomes hard.
Ilẹ̀ rẹ máa le.
Gbogbo ẹ̀kọ́ máa le koko mọ́ ọ.
Everything will just become very hard.
Àfi bí pé ìwọ ni gbogbo ayé ń dá ṣe. Ó máa dàbí pé gbogbo àjẹ́ ayé ìwọ nìkan ló ń dá ṣe.
As if all the witches in this world has converged just because of you alone.
Your life is under a siege or a cloud of drought.
Ìgbésí ayé rẹ̀ ó wà lábẹ́ ọ̀dá.
Another sign is that you starve.
Àmì mìíràn. Òun ni wípé ebi á máa pa ọ́.
You starve.
Ebi á máa pa ọ́.
Of course, when nothing is hidden,
Nítorí pé tí ò bá sí ohun kan tí ó pamọ́.
when nothing is hidden, tí nǹkan kan ò bá máa béèrè fún ọ. So what will you eat?
When nothing is hidden, Kí ló máa jẹ?
O mọ iṣẹ́ tó bá ní èèyàn mọ iṣẹ́, o mọ iṣẹ́ dójú ẹ̀.
You are a professional in your field.
Àmọ́ ayé ò jẹ́ kí Ọlọ́run lè fi iṣẹ́ yìn ọ́.
But the world never allow you to succeed.
O mọ̀ pé ẹni tó ń ṣe dáadáa nínú iṣẹ́ yẹn kò mọ iṣẹ́ yìí tó ẹ.
You know some people that are even doing well in the same profession don't know the world.
O ò dá contract gbà láyé ara ẹ yìí àbí tó bá sublet contract fún ọ.
You have never won any contract.
Pẹ̀lú bó ṣe mọ̀ tó.
Unless people give you contract.
Your life is in drought.
Ayé rẹ wà nínú ọ̀dá.
You live a debtful life.
O máa ń gbé ìgbésí ayé gbèsè.
And no matter how far you go
Kò sí bó o ṣe lè lọ tó
or how hard you try, when drought eats you,
tàbí bó o ṣe lè gbìyànjú tó. Nígbà tí ọ̀dá bá kì ọ́ mọ́lẹ̀,
your effort yields zero.
gbogbo akitiyan rẹ pàbó náà ló já sí.
Because drought will keep your head in shame
Nítorí pé ọ̀dá máa ń gbé orí èèyàn sínú ìtìjú.
and it renders you to a subject of ridicule.
Ó máa ń sọ èèyàn dá láìmọ̀ ṣe pátápátá.
Somebody rise on your feet.
Jẹ́ kí ẹnìkan dúró lórí ẹsẹ̀ rẹ̀.
Rise on your feet.
Dúró lórí ẹsẹ̀ rẹ̀.
We fought the first part of the battle.
À ń jà. A ti ja ìjà àkọ́kọ́.
We want to go into the second part.
A máa wọnú èkejì lọ báyìí.
Our father is going to take the lead
Àwọn bàbá wa máa wá nísìnyí.
because higher authority is in the house.
Nítorí pé àṣẹ tó tún lágbára ti wọlé wá.
Ẹ bí àṣẹ tèmi bá kọ̀, àbí bí àṣẹ tèmi ò bá tó tiẹ̀ mú, bí ò bá tó ogun ayé rẹ yanjú, Ah!
If our father's authority refuses, if our is not able to
kò sí bó ṣe lè lágídí tó, kò sí bó ṣe lè lágídí tó, kò lè kọ̀ sí ti bàbá mi.
There is no way so wicked. There is no how wicked.
Torí àṣẹ tí ń mú iná dó oko ni. Somebody lift up your two hands.
Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè.
You want to shout in a great voice.
Ó fẹ́ pariwo ní ohùn tó gòkè.
Lord, put an end to my drought.
Olúwa, fi òpin sí ọ̀dá ayé mi.
Put an end to it.
Fi òpin sí i.
Tó o bá rí àdúrà yẹn gbà.
If you can pray this prayer,
Tó o bá rí ariwo àdúrà yẹn pa.
shout aloud and pray this prayer.
Mo kí ẹ kú oríire.
I congratulate you.
Nínú àdúrà náà ló máa gbóhùn bàbá mi nínú Olúwa.
This prayer you are going to hear the voice of my
Bàbá bàbá wa ti wọlé.
Father of our
Bàbá bàbá wa ti wọlé. Ọlọ́run ìpè Fáṣàwẹ̀ fẹ́ jẹ́ níwọ̀n ṣàṣà. Ọlọ́run ìpè Ọládélé fẹ́ jẹ́ níwọ̀n ṣàṣà. Ẹ káwọ́ yín méjèèjì sókè ẹ̀yin ènìyàn. Ẹ pariwo. Olúwa, ká ọwọ́ ọ̀gbẹ́ kúrò ní ayé mi. Pariwo kó sọ di àdúrà.
Agbára kí n bá tì, agbára Olúwa, agbára kí n bá tì, sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Agbára kí n bá tì, agbára Olúwa, agbára kí n bá tì, sọ̀kalẹ̀ wá ṣe. Ó sọ̀kalẹ̀ wá ṣe tèmi.
Sọ̀kalẹ̀ wá ṣe tèmi.
Sọ̀kalẹ̀ wá ṣe tèmi.
Sọ̀kalẹ̀ wá ṣe tèmi.
Agbára, agbára kí bá tì, agbára Olúwa, agbára kí bá tì, sọ̀kalẹ̀ wá Sọ̀kalẹ̀ wá ṣe tèmi.
ṣe tèmi. Sọ̀kalẹ̀ wá ṣe tèmi.
Sọ̀kalẹ̀ wá ṣe tèmi.
Sọ̀kalẹ̀ wá ṣe tèmi.
Agbára, agbára kí bá tì, agbára Olúwa, agbára kí bá tì, sọ̀kalẹ̀ wá ṣe tèmi.
Amen.
Àmín.
Amen.
Àmín.
The Lord is good.
Ọlọ́run dára.
Can we appreciate God this morning?
Ẹ jẹ́ kí á yin Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lówùrọ̀ yìí.
Let's return all the glory to the Almighty God.
A gbọ́dọ̀ dá gbogbo ògo padà sí Ọlọ́run.
Let's say, Lord, we appreciate you.
A yìn ọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ.
Arúgbó ọjọ́.
Ancient of Days.
Èmi kò lè gbàgbé rẹ o.
I cannot forget
We are the choir. Why can't you help my voice? Arúgbó
Ọjọ́.
Èmi kò lè gbàgbé rẹ o. Oore rẹ. Lórí ayé mi. Lórí
Oore rẹ̀ ayé mi.
Ju ọwọ́ rẹ sí ọba àwọn ọba.
Wave your hands to the King of Kings.
Bá mi gbé ọwọ́ sókè kó ní ó ṣe.
Raise your hands in appreciation to God.
Ọba tó fẹ́ yí ìgbà rẹ padà.
The Lord that wants to change your season.
The Lord I want to bring a new way to you.
Ọ̀run tó fẹ́ ṣe ohun tuntun nínú ayé rẹ.
Say, Lord, we thank you.
Sọ pé Ọlọ́run a dúpẹ́.
Say, Lord, I give you praise.
Sọ wípé Olúwa a fi ìyìn fún ọ.
Worship Him.
Yìn.
Worship Him.
Yìn.
Something is about to happen today.
Ohun kan fẹ́ ṣẹlẹ̀ lónìí.
Worship Him.
Yìn.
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 Amen.
Àmín.
Wàá kọ orin yìí.
You will sing this song.
Wàá lọ bọ ènìyàn méje lọ́wọ́.
You will go ahead and shake seven people.
Mo rí ìyanu.
I experience miracle.
Ah.
Mo rí ìyanu, ìyanu, mo rí ìyanu.
Let somebody say.
Mo rí ìyanu.
Báwọn kan bá kúṣẹ̀ nígbà
Láyé wọn.
Bàbá lówó wá sọ wípé
Wípé ìyanu ni.
Bẹ́ẹ̀
Ẹlòmíràn bá yàgò rí. Tó bá wá dọ́lọ́mọ wálé.
A sọ pé
Ìyanu lóòótọ́ ni
ìyanu bọ́kọ̀ bá dànù
Òun rẹ́gẹ́ tẹ́nì kankan farapa.
Ẹni orí rẹ̀ pẹ̀lú ìyàrá pé tọ́lọ́run wá
Kó gbà.
Ẹni tó kọjá ikú tó
Gbogbo rẹ̀ ló jẹ́ ìyanu lóòótọ́ ni ìyanu.
Ìyanu lóríṣiríṣi o. Oh, somebody by your right hand and your left hand.
Yí ẹnìkan mú ní ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì rẹ.
I want to thank God for all the men of God, all the coordinators of the meeting, pastor in charge, all the
Àwọn bàbá wa fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn aṣojú, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, gbogbo akọrin,
all the ministers.
gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run.
I want to thank God for my pastor that follow me here.
Àwọn bàbá wa fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run tó tẹ̀lé wọn wá.
Pastor Freeman, God bless you, sir.
Pastor Freeman, Olúwa yóò bùkún fún yín.
And I want to thank God for the pioneer of this vision,
Àwọn bàbá wa fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tí a gbé ìjọ ìlé lọ́wọ́.
Prophet Oladele Israel.
Wòlíì Israeli Ọládélé.
The Lord will bless him.
Ọlọ́run yóò bùkún fún un.
Amen.
Lift up those two hands.
Ẹ gbé ọwọ́ méjèèjì nì sókè.
Ẹ pè Jésù ní ìgbà méje.
Call Jesus seven times.
Olúwa pàdé mi lónìí.
Lord, meet me today at the point of my need.
Agbára tó yí ìgbà padà.
The power that changes season.
Anybody ò gbọ́dọ̀ kígbe tó ẹ wà á ní ó yá jáde sẹ́mi náà lónìí.
Nobody must outshout you.
Ó yá àdúrà.
Òun ní ṣe.
Wá ní Jésù
Sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. Olúwa pàdé mi. Olúwa pàdé mi. Ọwọ́ agbára. Ọwọ́ agbára. Ọwọ́ agbára. Jésù Olúwa wa.
Amen.
Ṣọwọ́ ẹ báyìí.
Do your hands like this.
Ẹ pe Jésù yìí lẹ́ẹ̀kan ṣoṣo.
Call unto Jesus a single time.
Ọfà apanirun.
Arrow of destruction.
Ọmọkùnrin kan wà níbí.
There is a man right here.
Kò sí ìrètí kankan fún ẹ.
There is no hope for you.
Ó kàn ń rìn kiri ni.
You are just walking about.
Ó dẹ̀ ní degree certificate ńlá lọ́wọ́.
And you have at least a BSc.
Ó ti sú ẹ.
You are fed up.
You are ready to take any job.
O ṣetán láti ṣe iṣẹ́kíṣẹ́.
Olúwa lòun á jáde sí ẹ lóṣù yìí.
The Lord said He's going to come out, step into your case this month.
He is a graduate.
Akẹ́kọ̀ọ́ gboyè ni.
Ó ti sú ẹ.
You are fed up.
Débi pé o fún Ọlọ́run ní ọjọ́ pé tí ọdún yìí bá lọ tí mi ò rí kan ṣe, I can do anything.
To the tune of giving God an ultimatum that if this year comes to an end without a job, you will do anything.
Ẹni yẹn máa sáré bọ̀ wájú mi.
That person should run and come out.
He's a graduate.
Akẹ́kọ̀ọ́ gboyè ni ọ́.
Ó ti sú ẹ.
You are tired of your situation.
Olúwa lòun á jáde sí ẹ, ẹ̀rù á bà ẹ́.
The Lord said He's going to step into your case.
Ẹni yẹn wà níbí.
You will be afraid.
He's a graduate. Ọkùnrin ní kì í ṣe obìnrin padà, madam. Ọkùnrin lè.
It's a male, not a female.
He's a graduate.
Akẹ́kọ̀ọ́ gboyè ni.
Ó ti fún Ọlọ́run ní àkókò.
You have given God ultimatum.
Ó lóhun tó bá mú tọrọ mi rí báyìí wọ December.
The man said, "If I remain like this till December,"
Gbogbo tó bá gbà lòun á ṣe.
he's going to give it all it takes.
Ẹ nawọ́ yín.
Stretch your hands.
Ọfà apanirun
Arrow of destruction
tó ní mi ò ní jù báyìí lọ.
that says I will not be more than this.
Ọkùnrin kan lẹ́yìn bẹ́ẹ̀ yẹn wàá ké gan.
A man right at the back there, you will shout.
Jáde láyé mi. Ó yẹ àdúrà.
You will Out of my life. Prayer.
Ẹ gbé ọwọ́ yín lórí pẹpẹ yìí.
Put your hand on this altar.
Agbára fẹ́ yí ìtàn yín padà.
Power, I want to change your story.
Leborike sataria nahai. Legadarubiki shadaria. Yes. Yes. You the arrow of destruction.
Jẹ́ kí ọfà apanirun.
I come against you in the name of Jesus.
Mo ṣe ìlòdì sí ọ lórúkọ Jésù.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Lónìí, Jésù, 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 orin tó
Jésù.
In Jesus' mighty name we pray.
Olúwa wa. Ẹ fún mi ní omi ẹyọ kan.
Our father is requesting for a bottle of water.
Look at me. Brothers,
Ẹ̀yin arákùnrin, ẹ wo àwọn bàbá wa.
look at me. Brother,
Arákùnrin yìí,
somebody will die around you before July ending.
ènìyàn kan tó súnmọ́ yóò kú kí oṣù yìí tó parí.
And you like this person.
Ó sì fẹ́ràn ẹni yìí o.
Ṣé ká fi ilẹ̀?
Should we leave the person alone?
Olúwa ló máa sunkún o.
The Lord says you are going to cry.
Ọlọ́run
God,
ògbèjà ọmọ kẹ́rù ó bọmọ.
The God that fights for someone and that person will be afraid.
Ẹni dá ẹni rorò bẹ́ẹ̀.
Anybody who has wicked you in this manner
Kó tí kó tó di July 30.
before the 30th of July,
Wọ́n á pè é kó ti kú.
Amen. Will reach you.
Nawọ́ ẹ̀ méjèèjì.
Stretch your two hands.
Ohun tí ọ̀dájú èèyàn gbà lọ́wọ́ mi.
What the wicked one has taken away from me,
The callous one. Callous. Ọ̀dájú èèyàn
what a callous person has taken away from me,
tó gbà lójú oorun lọ́wọ́ mi.
That took away while I was asleep.
Èyí tí wọ́n fi ojú abẹ́ gbà lọ́wọ́ mi.
The one that was